Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
She buy clothes, yes. Charity shop ló ti ń ra aṣọ, àwọn aṣọ ẹ̀ ó mọ ibi tó ti ń bẹ̀ ń dá lò. Àwọn buy one get five free, four get four free ni àwọn aṣọ tó máa ń wọ̀ ni. Tó bá mú tí mú tí Kọfí bá fẹ́ múra tán, kó wá fẹ́ múra tán, kó fẹ́ pa wá kú, kó mú wig kó dà mọ́, kò tiẹ̀ ní dúró láti kó mú wig yẹn gan. Orí cholo náà ló ti máa bọ́ wig yẹn bí ìyá Starboard, bí àǹtí mi. Àǹtí mi tó bá ti múra tán, tí wig bá ti dà lọ́wọ́ gbọ̀n, ń bọ̀ o, ń bọ̀ o. Àǹtí mi ò ní ń bọ̀ o, ń bọ̀, ń bọ̀, wig yìí ó ń yún mi lórí o, ń yún mi lórí o, ń bọ̀. Àǹtí mi ó kọ̀ bọ́ lẹ́ẹ̀kan náà ní wíì lọ́ọ̀láìn.
Ṣe rí bọ̀dá láti àwọn tí ń wù mí, àwọn ló jẹ́ kí Kọfí tiẹ̀ wá lo wig tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kọfí máa fi irun sílẹ̀ bíi wèrè ni. Àwọn ló wá bú Kọfí pé Kọfí ò rówó ra wig. Ṣàdédé ni mo wá rí tó ṣe fídíò kan tí mo kàn déédéé wá rí tí wig lórí ẹ̀.
Ó ṣe àwọn lọ bẹ̀dá lò.
Mo ní mo wá ní èébú máa dùn Kọfí.
Ó mọ ibi tó ti select ẹ̀.
Ìgbà yá ṣe wà together o. Mo wá ní àébú máa dùn Kọfí kẹ, Kọfí máa lọ wé wig, ó máa lọ dé wig.
Wig na wig na wig na wig.
Wig na wig o.
Wàhálà ló mọ ibi tó ti lọ select àwọn wig ẹ̀ yẹn. Wig ẹ̀ ló máa ń pa mí lẹ́rìn tó bá ti lọ lẹ wig yẹn mọ́. Online náà ló ti
President wa ló ń ta, brother àti president wa ló ń ta Shine Shine Ladies Club. Shine Shine Ladies Club.
President.
Ah, president wa ló ń ta wig na wig. Ẹ̀yin ò tí gbọ́ pẹ̀ ni.
Mi ì tí gbọ́ pa ọjà mi sí.
Ah, brother àti ẹ̀ tí gbọ́ Shine Shine Ladies Club. Àwọn wig oró, wig na wig, orí wọn ló kún sí.
Kọfí àwọn máa rẹ̀ dí mọ́lẹ̀ bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀lì bẹ́ẹ̀ náà ló ti máa yí báyìí, a máa yí báyìí, bẹ́ẹ̀ ló máa fún àwọn ọmọ ní sáìn. Àwọn ọmọ máa bá sọ̀rọ̀, kò ní lè sọ̀rọ̀, a kò máa a máa ranjú mọ́ àwọn ọmọ lórí ìjókòó ńbẹ̀ náà ni. Wig na wig, wig na wig, wig na wig o. Kọfí ní sẹ́ wig na Wig na wig, wig na wig o.
Bọ̀dá Láti. Bọ̀dá Láti.
Kọfí ní sẹ́ wig na wig o. Ọlọ́run níjẹ́ o pè mí pa, mò ń jẹ́ ẹ, mò ń jẹ́ ẹ. Bó ṣe ń pè mí, mò ń jẹ́ o. Jẹ́ sà, mò ń jẹ́ o.
Bọ̀dá Láti, ṣe rí ọkọ ọ̀run? Ọkọ ọ̀run ò lè dó Kọfí.
Hello.
Ọkọ ọ̀run bó ṣe wọ̀ wọ́n tó kò lè dó Kọfí.
Hold on. Hello, mọ́mi wa.
Ṣé ẹni tó lọ ń ṣe exercise nínú bedroom lẹ́ ń bú? Wig ẹ 5K ní náà.
₦5,000.
5K ní wig ẹ. Nínú bedroom ló ti ṣe exercise ẹ lẹ́ ń fún ní time. Ẹ fi wèrè dànù jàre.
Ó ṣe Ó sọ toilet di gym.
Ẹ.
Ẹ̀ dá, ẹ̀yin èèyàn yóò dá.
Ìyẹn tiẹ̀ tún Ìyẹn tiẹ̀ tún ìyẹn tiẹ̀ tún dà, ṣebí inú toilet ló ti ya photoshoot fún birthday ẹ̀.
Sọ láàárọ̀ yìí. Ó ní pé gym òun.
Mi ìrírò ẹ̀rí láyé mi.
Ẹ àrí yẹn. Ẹ wo múra tó mú jọ bẹ́ẹ̀dẹ̀.
Kọfí Onílé ìwín.
Ẹ wo múra tó mú jọ bẹ́ẹ̀dẹ̀.
Kọfí onílé ìwín.
Ẹ rí múra tó mú jọ bẹ́ẹ̀dì ẹ̀ yẹn. Kóbìnrin da bẹ́ẹ̀ kó má máa ra mu. Kóbìnrin da tó kó da Kọfí. Kọfí bù lẹ́wà, ó dáa, ó ṣe é mú ṣaya. Kọfí bù lẹ́wà, ó dáa, ó ṣe é mú ṣaya, bùkọ́ kò máa rá mú. Ṣùgbọ́n Kọfí tó bá gbé sórí bẹ́ẹ̀dì, ṣùgbọ́n kò máa rá mú. Kọfí dáa, ó dáa, ó dáa, ó bu ẹwà obìnrin, ṣùgbọ́n kò máa rá mú. Kọfí dáa, ó dáa, ó dáa, ó bu rẹwà obìnrin, ṣùgbọ́n kò máa rá mú. Wig na wig, wig na wig o, wig na wig, wig na wig o. Kọfí, Kọfí, wig na wig o. Ṣebí pósí ló ń jẹ́ Kọfí, wig na wig. Ṣebí pósí ló ń jẹ́ Kọfí, wig na wig o. God protection. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ, ó jẹ́ kọ́ bọ́ ṣe ń múra, ẹ jẹ́ kọ́ ó rí gbogbo àwọn tó ń tẹ̀lé náà tó pèrè ẹ̀ ń sẹ́ksì mi yẹn náà mújọ mo rí fọ́tò. Ṣé ìlú òyìnbó nìyẹn dẹ̀ wà? Ìlú òyìnbó nìyẹn náà dẹ̀ wà ẹ́, àbí ìlú wo ló wà? God protection, ńbo lọ̀rẹ́ wà? Níbo lọ̀rẹ́ wà? Ṣé kò sí bẹ́ẹ̀ ni?
Ta lọ̀rẹ́?
Wàhálà àti gún yín lábẹ́rẹ́ báyìí.
Bọ̀dá Láti, mo wà lẹ́nu iṣẹ́. Mo wà lẹ́nu iṣẹ́.
Wọ́n ti máa gbóǹta báyìí, wọ́n á ti máa gbóǹta báyìí.
Mo wà lẹ́nu iṣẹ́.
A ti gún bàbá wọn lábẹ́rẹ́ lónìí, a gbọ́dọ̀ sọ̀rọ̀ bàbá wọn.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, Bọ̀dá Láti, ṣé ìyẹn jọ ẹni tó wà ní UK lójú yín? Ṣé ìyẹn jọ ẹni tó wà ní UK ni? Ṣé ìyẹn jọ ẹni tó wà ní UK ni? Lẹ́yìn jẹ́ pé inú ẹ̀ lọ́lọ́run parí gbogbo ìdọ̀tí ayé sí.
Ta nìyẹn, God
Òun ló jí àkáǹtì mi náà. Sexy one, ugly one tó ní òun sexy mi ni. Gẹ́yẹn ò dáa rárá, orí ẹ̀ bí orí ìjàpá tìrókò kan yánríbo.
Ó wá Ìyẹn tiẹ̀ wá tírín, kò wá mara mú, ìyẹn náà mara mú, ó wọ jíǹsì níjọ, wọ aṣọ tó wọ̀ ǹjọ birthday.
Ọlọ́run dáríjì mí. Very worst lady.
Wọ aṣọ tó wọ̀ ǹjọ birthday, tó náà ń ṣe birthday, wọ aṣọ tó wọ̀. Ah, ṣé kọfí ò
Ó wọ aṣọ ògbóni white white.
Wọ́n ní Afghanistan ló wà o, Afghanistan ló wà.
Afghanistan Not UK.
Daddy mi, ẹ káàsán.
Bóòlù.
Àwọn ìtàlá máa shoot fún yín lọ́la o.
Ẹ́?
Àwọn ìtàlá wa 360 ọ̀nà máa shoot sí mi fún yín lọ́la.
Wọ́n máa wá shoot.
Ṣẹ̀bẹ̀ ní ètò wọ́n máa ṣọ́ máa drop fún yín lọ́la ṣẹ̀bẹ̀ ní ètò ẹ̀ lọ́la.
Mo ní kíni?
Wọ́n náà máa ó jẹ́ kó wá sọ́dọ̀ yín gan lénìí.
Ah, kí ló dé?
Mi mọ̀, mi ò mọ̀.
Mo ló ti ń gbọ́ rumors tó ń gbọ́.
Wọ́n ṣẹ́yìn Mẹ́kà lọ́wọ́, wọ́n ṣẹ́yìn Mẹ́kà lọ́wọ́.
Mo gbọ́, kò sí mo ṣe bá wà live gan stream yín gan, mo mọ̀.
Èké ní ẹ, èké pa ẹ́ kú.
Bọ̀dá Láti, ṣe rí Prince yìí? Prince ti fẹ́ pa Kọnfí, Prince ti fẹ́ pa Kọnfí, Prince ti fún Kọnfí gbẹ. Ní Kọnfí bá gbé Prince síta, ló gbé mi síta, ló gbé màǹkan báyìí síta, ní Kọnfí bẹ̀rẹ̀ pé ló ní.
Kọfí Olójú tó tún ṣe ṣóòfúrú kan, ó tún ṣe ṣóòfúrú Prince yìí. Ẹ́ tó tún ṣe
Ọ̀nà Prince ti fẹ́ pa.
Dọ́là tó tún ṣe ṣóòfúrú Prince yìí ni.
Àjọ
Ọ̀nà àwọn ọmọ gbọ́ ṣe ó bú Prince, ó ṣépè.
Dìgbòlugi ò lè bù jẹ náà, kò sẹ́ni tí dìgbòlugi ò lè bù ṣọ́nà, àníyàn ti ya dìgbòlugi.
Ó tún ṣe ṣóòfúrú Prince yìí. Ah, ó ti something happen, kò no, kò wá normal mọ́. Perry abóòrí.
Kó ti yé yín, ó yẹ kó ti yé yín bẹ́yẹn, ó yẹ kó ti yé yín.
Kò wá sẹ́ni tí ẹ̀ lè ṣe ṣóòfù ni. Irú Prince yìí máa ṣe, wọ́n wá sọ fún mi pé irú Prince yìí bú mi, màá wá tìtorí ẹ̀ bọ́ta. Èmi wọ́n á ní Prince yìí bú mi, èmi àwa tìtorí ẹ̀ wá tán live chat. Ọlọ́run ò ní jẹ́ n rí láyé mi. Kábọ̀sibọ́sọ ọmọ mi lọ́mọ yìí.
Lọ́jọ́ yẹn. Ó mà sunkún, Bọ̀dá Láti, ó mà sunkún, ó mà sunkún lọ́jọ́ yẹn kan. Ọlọ́run, mo gbọ́ Prince wọ́n wẹ́wẹ́wẹ́wẹ́ kò ní lọ, wọ́n wẹ́wẹ́wẹ́wẹ́ kò ní lọ. Ṣé mo kàn tí mo wá lọ ṣe fún ní WhatsApp? Mo bá lọ download èèyàn rẹpẹrẹ ló máa.
Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké.
Ó dùn ó ké gidi lọ́jọ́ yẹn o. Èmi bá wọ DM ẹ lọ ní, mo bá wọ DM wèrè lọ ní WhatsApp, mo bá lọ download àwọn àfáà tán máa ń sọ pé.
Kí ló sọ fún? Kí ni Prince ṣe fún Azin? Kí ni Prince ṣe fún?
Prince ní Kọ́ńfùfù, kọ́ńfùfù ló máa ń pè é, kọ́ńfùfù ló ń pè é, kọ́ńfùfù tó ń pè é ló dùn ún. Ìyẹn ní kọ́ńfùfù ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Búmi kí n logo rẹ.
Kọ́ńfùfù tó ń pè é ló dùn ún.
Àǹtí mi ò ní búmi kí n logo rẹ.
Mo bá lọ download
Ẹ mọ̀ pé daddy mi kan fúnfún mi máa ń pe kọ́ńfì kò láìkẹ̀ kí ní ẹ̀ wá dùn gan. Any day, anytime báyìí máa pè ní kan fúnfún ni.
Kan fún mi.
Kan fúnfún.
A jẹ́ pé ìwọ ló sọ ní kan fúnfún táwọn èèyàn fi máa ń tẹ̀pẹ̀ pé kan fúnfún.
Ah, Zainab.
Òun ló sọ ní kọ́ńfùfù, òun ló jẹ́ kó dùn ún.
360. Ẹ̀yin 360 ni mò ń rí comment yín, 360.
Wọ́n wọlé dé.
360, three sixty.
Àwọn 360 táláwà.
Original 360.
Degree, 360 degree, ẹ káàbọ̀.
Ẹ̀yin 360 degree, you are welcome to our platform.
Ṣọ́kọ̀ ò jẹ́po.
Ṣé ìwọ náà lọ ni torí ó bẹ̀rẹ̀ ṣọ́kọ̀ tiẹ̀ jẹ́ kó ń gbà tí wọ́n lọ.
No na àjọ wà ní nà, ṣèbá àjọ ń lọ ní nà, mo máa ń dúró sórí show wọn náà, bọ̀dá láti àjọ wà ní.
Ẹ̀bẹ̀ ó ṣáájú wọn kúrò. Ó ṣáájú wọn kúrò.
Irọ́. Ọlọ́run má bàyọ̀ mi jẹ́. Mo bẹ́ down ìgbà tí mo rí pálárùn ọpọlọ mò ń tẹ̀lé. Bóyá ajá pa bọ̀dá láti.
Ó wà lára ẹ̀.
Èmi tí mi nọ́mà kí n máa tẹ̀lé alárùn ọpọlọ.
Àwọn kan fúnfún.
Jẹ́ pàtẹ́wọ́ fáwọn 360. Ẹ̀yin ẹ̀ làtẹ́wọ́ rẹ̀ ní 360. Mo rí pẹ́yìn gan ẹ̀ ń fàájà lọ́wọ́ tẹ wà yìí ni.
Fájà level lẹ́wà.
Ọlábísí ọmọ olófo kan ti wọ bíbá yẹn, máa ń bú yín dáadáa ni. Olórí burúkú lọmọ yẹn, Ọlábísí ọmọ ológo, olórí burúkú lọmọ yẹn, ó ti wọlé sí bíbá. Ó máa ń ṣépè fún ọ̀tá yín gan gidi láìṣẹ́ ẹnu ẹ̀ bí ẹnu wíìgì òṣì tó tà fún mi.
God protection, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan? God protection, kí ló ṣẹlẹ̀?
Ti wọ bíbá ẹ̀, bọ̀dá láti.
Rárá rárá, báwo ẹ má ṣe yẹn báyìí, kí ló ṣẹlẹ̀? Ẹ má ṣe yẹn báyìí.
It's alright, God's protection.
Oye tó ẹ má ṣe yẹn báyìí.
Ẹ má fọ̀ yẹn ti kọjá.
Ẹ má bo wọn báyìí, ẹ jọ̀ọ́ tó lọ.
No, ọ̀tọ̀ lẹ́ni ẹ get it wrong, ẹ mọ nǹkan tó ń sọ.
No, momentum bá wí brother láti momentum bá wí, momentum bá wí, ẹ jẹ́ fi God protection lẹ̀.
Ọmọ èèyàn tí mò ń bá wí, àǹtí wọn ni mò ń bú yẹn. Mò ń bú ẹ̀gbọ́n lójú àbúrò, ó máa dùn wọ́n náà.
No serious, no serious.
Ẹ bá láti kan fúfú ti mú mi sọ́wọ́.
Ẹ mò ń gbọ́ ẹ.
Kan fúfú ó ti mú mi sọ́wọ́ o. Kan fúfú.
Kí ló ṣe fún? Kí ló ṣe fún?
Ìgbà tí mo ń pè ní kan fúfú so kí lè.
Fíìmì ẹ̀yin 360 nínú fíìmì náà ni.
Alpha now.
Fíìmì nìyẹn. Báwo ni iṣẹ́ wa o?
Ìgbà tí mo pè ní kan fúfú, kíní ẹ̀ wá dùn gan, ó wá dùn wọnú egungun, ó wá ṣe ṣó fún mi.
Ọlọ́run ò ní fèdè àyèdè sáàrin yín o. Ẹ̀yin 360, ẹ má bára yín jà o, kò dáa, ìjà ò yẹ wá o, ẹ má bára yín jà o.
Prince.
Ẹ try kẹ́ ní understanding láàrin ara yín. Ẹ má bára yín jà o, because bẹ́ẹ̀ ṣe dá wà yẹn, bẹ́ẹ̀ ṣe dá wà yẹn, ẹ gbọ́dọ̀ dúró tán sórí òtítọ́. Ẹ gbọ́dọ̀ dúró lórí òótọ́, lórí òótọ́, because tẹ́ bá bára yín jà, bí game ṣe lọ, ẹ̀yin lójúmọ́ ọ̀tá yín lójú máa tì. Wọ́n á fi yín ṣe yẹ̀yẹ́ lọ́hùn yẹn, ó ti yé yín. Ẹ má dẹ̀ yẹ kán fi ń ṣe yẹ̀yẹ́ lọ́hùn yẹn, ẹ má yẹ kán fi ń ṣe yẹ̀yẹ́ rárá rárá. Ẹ dúró tán, ẹ dẹ̀ dúró sórí òótọ́.
Daddy mi, àní
Olórí ẹbí, ẹ káàsán sá o, gbogbo ilé, ẹ káàsán o.
Ẹ káàsán mọ́ mi.
Mo ń jọlá Olúwa ìjáyà.
God protection, Prince Damlog.
Ìyá aládùúrà.
Mọ̀mísí.
Ìyá aládùúrà.
Bàá mi.
Àfàdúrà àgbà láyọ̀ náà ń pe mọ́mì mi àwọn olórí burúkú.
Àbàtà.
Ìyá aládùúrà la máa pè é, ìyá aládùúrà mòde. Tẹ́ wàá pa.
Mo gentle, daddy mi, mo gentle sir. Mi ò gbọ́dọ̀ ṣẹ̀yìn.
Mọ́mí mo ń jọ láì sọ.
Èmi bọ̀ ní sọ̀rọ̀.
Kími, you're welcome.
Onílé tíá. Ẹ ra sir.
Yes, ma'am.
Yes sir.
Ẹ̀ daddy mi, ṣe mọ̀ pé àwọn carburetor bàbá ti mú mi sọ́wọ́ ń sìn. Àwọn náà ti ṣe fi tó ṣò fún mi báyìí. Tí bá ti pè wọ́n.
Ìgbà tó jẹ́ pé mi ò kì í gbé jẹ, ó dọ̀nà mò ń bọ̀.
Prince, mo ti gbèjà ẹ, má worry, mo ti bá ẹ gbèjà ẹ, mo ti lọ gbèjà ẹ lórí green app.
Ẹ káàsán.
Mo ti gbèjà ẹ lórí green app, má worry.
Olórí ẹbí gbogbogbò.
Ṣó wà?
Olórí ẹbí gbogbogbò.
Èwo lẹ ṣe o?
Ẹ ra sà, ẹ lẹ́sà. Ẹ ṣáà má bínú sí wa, àwọn ọmọ yín náà ni, àwa náà la tó bẹ́ẹ̀.
Ó wà lára yín.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ má Ó ti lọ, yẹn ti lọ.
Ẹ̀dẹ̀ kú ètò sà. Onílé, mo kí gbogbo lé ọmọ mo ń jọlá, Àǹtí Debbie, God's protection, Prince Damlog, mo kí yín o, everybody.
Yẹn ti lọ.
Kími,
Àwa 360 là ń kí yín báyìí.
Ìyá ọ̀rọ̀.
Original Ìtàláwà, ẹni Ìtàláwà is a fake o.
Máa gbọ́.
Àwa gangan Ìtàláwà.
Ẹ ẹ̀yin gangan lọ original.
Bẹ́ẹ̀ ni, àwa gangan loriginal.
Ẹ káàsán. Ìyá ọ̀rọ̀ bọ̀, mo kí
Original Ìtàláwà ló ń sọ̀rọ̀ yìí. Àwa ẹni bí ẹ tẹ́ bá ti rí bánà yìí, àwa gangan loriginal. Àwọn tó kù yẹn tó pera wọn ní Ìtàláwà yẹn.
Màá kọrin fún yín o. Ẹ màá kọrin fún yín o, tẹ ẹ̀yin lẹ ń sọ bẹ́ẹ̀ o.
Ẹ kọrin, ẹ kọrin fún wa, ẹ kọrin fún wa.
Wọ́n fún mi blog yín o.
Àwa gangan loriginal.
Ẹ kúlé sà.
Original Ìtàláwà lélẹ́yìí.
Olórí tiwa àti dé A lọ play game lọ́la ní ká dé sílé lẹ́nu.
360 ni wá, ọmọ olóore àlàáfíà ló ń sọ̀rọ̀ yìí. Àwọn ọmọ olóore rèé, àwọn ọmọ olóore rèé. Kò síjà.
Ṣé wàá pa? Ìyá ọ̀rọ̀ bọ̀.
Olórí ẹbí, ẹ má bínú sà.
Yọ̀rọ̀ bọ̀.
Ẹ má bínú sà.
Báwo ni ṣe wà?
Mo wà òkè, ẹ má bínú sà.
No, ìyẹn ti
Àníkàdé sílé lẹ́nu.
Olórí ẹbí, olórí ẹbí náà ni.
Àwa sílé ọdún lẹ́nu tó láàrin pé fẹ́ play game lọ́la la ṣe wálé lẹ́nu.
Gbogbo olórí ẹbí gbogbogbò, àgbọ́dọ̀ má tẹ̀lé olórí ẹbí lọ play game yẹn.
Kẹ́ kó gbogbo adání lọ bí ta ló fẹ́ play game lọ́la.
No problem, no problem.
Ẹ má bínú sí wa sà. Ẹ má bínú sà.
Ẹ̀hún Papariano ọdẹ mọ̀ pé òun náà ní ẹ̀hún olórí ẹbí néèyàn.
Orí ẹ má bínú. Àǹtí Debbie, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run onílé.
Ẹ ṣe gan.
Akí gbogbo lé o, akí gbogbo lé.
Má bínú.
Ọmọdé ló ń ṣe wá o, ọmọdé ò lè mọ̀ kọ́ jẹ́ kó má ra lọ́wọ́.
Ẹ wo bí, ẹ wo bí, èmi kọ́ lẹ máa bẹ̀, ó yé yín.
Ẹ ó dùn.
Because nígbà tí ó rough and tough, àwọn kan ló wà níbí, àwọn fans mi ní kẹ́ ẹ bẹ̀ jù.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin fans bọ́dá láti olórí ẹbí, ẹ má bínú o.
Àwọn tó dúró tì mí. Àwọn náà dúró tì mí nígbà tẹ fẹ́
Àwa 360 là ń bẹ̀ yín o.
Tẹ fẹ́ kàn mí má gbélébù báyìí, àwọn náà dúró tì mí.
Má bínú sá, gbogbo fans olórí ẹbí, ẹjọ́, má bínú, ẹ
Ẹ kàn mí má gbélébù bí ẹ lò kàn.
Gbogbo
dáríjì wá.
Ìyẹn ti lọ, ìyẹn ti lọ, yọ̀rọ̀ bọ̀, ìyẹn ti lọ sẹ́.
fans olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, abẹ̀yìn ni o, abẹ̀yìn ni o.
Dáríjì wá, ẹjọ́, má
Àwọn original tara wà là ń bẹ̀ yín lọ́wọ́lọ́wọ́ báyẹn, jẹ́ má bínú
Ó ti lọ sẹ́.
God bless you, ẹ̀yin aláìní mà.
o, ẹ jọ̀ọ́, má bínú.
Bẹ̀bẹ̀ ni o, ẹjọ́, àwa bẹ̀bẹ̀ ni, ẹ má bínú, ẹjọ́.
Mọ́mí Mọ́jọ́lá, mọ́mí Mọ́jọ́lá, ẹ bá mi dá sọ́rọ̀ yìí, àwọn ọmọ àwọn sísítà yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, àwa sọ́dọ̀ yín, àwa bẹ̀ yín ni o. Ah, mummy wa náà ni mummy mò ń jọlá, àwa ti parí ìjà pẹ̀lú mummy mò ń jọlá ti.
Súre fún wọn. Ẹ bá mi súre fún wọn.
Mo mọ̀, mo mọ̀, mo kàn fẹ́ kán bá a dá sọ́rọ̀ yìí ni.
Torí ibi tó ti ń bọ̀ yẹn léwu.
Ẹ yes sir, ọ̀rọ̀ gbogbo wa pátá dàbí ọ̀rọ̀ ọmọ onínàkúnà ni. Gbogbo wa a lọ wòran ni.
Máa gbé wọlé padà.
Wọ́n dẹ̀ ní pé orúkọ tẹ̀ ń jẹ́ gbọ́dọ̀ sá.
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ. Mo ẹnìkan mo ń bá sọ̀rọ̀, mo fẹ́ gbé mi.
Alright sir, ẹ̀yin gangan ni orúkọ tẹ̀ ń jẹ́ ni olórí ẹbí. Tán bá dẹ̀ pèèyàn ní olórí ẹbí, bàbá bùkátà ni. Bó bá ṣe bínú sọ̀tún, á fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á tún fi òsì, á tún fi fà á mọ́ra. So olórí ẹbí, bàbá mi, mo bẹ̀ yín on behalf of àwa gan pẹ̀lú àwọn tá a ṣẹ̀yìn, because táwọn bá ti ṣẹ̀yìn, because gbogbo wa jọ wà tẹ́lẹ̀ ni náà, táwọn ti ṣẹ̀yìn, àwa náà la ṣẹ̀yìn yẹn. So mo wá fẹ́ bẹ̀ yín nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run tó gbé yín sípò tẹwà yẹn. Àánú tẹ́ rí gbà ni pé ìpadàbọ̀ wọn, ààyè náà bá yín. Kì í ṣe pé àká ló lórí ẹbí dẹ̀ wà láyé ni o, àbá bẹ̀ wọ́n bọ̀, torí pé Ọlọ́run fẹ́ràn yín, ó jẹ́ kẹ́ ẹ wà láàyè síbẹ̀. Òun náà ṣe débi tó tún lè sọ pé they are sorry. Bàbá mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín sà, mo fi orí Làtífá, mo fi orí ìyàwó yín, mo fi bẹ̀ yín sà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi fàánú gbà wọ́n. Ẹ ti fọwọ́ ọ̀tún bọ́ wọn, ẹ wá fọwọ́ òsì fà wọ́n mọ́ra. Wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ sà, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ má bínú sà.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, mo really appreciate.
Yes sir.
God protection, máa gbé wọlé lẹ́ẹ̀kejì.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sir, ẹ permit mi láti sọ one or two things. Sister Zainab, ẹ jọ̀ọ́, ẹ mute now. Mo fẹ́ da inú mi pọ̀ mọ́ àwọn original ìtàláwà.
Olórí ẹbí tó gbá ski.
Ẹ ní sùúrù, àrólé.
Olórí ẹbí tó gbá ski, bàbá tí ó lè bínú láyéláyé, ọmọ Ọlọ́run kì í bínú sáwọn ọmọ tiẹ̀.
Láti sọ wípé
Ah, ah.
Ẹ hold on.
Olórí ẹbí tó ṣùọ.
Ẹ ní sùúrù mà, mo fẹ́ da inú mi pọ̀ mọ́ wọn láti sọ wípé olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Even before they came here, tán fi wá yìí, you have already forgiven them, because mo rí nínú ojú yín ní ọjọ́ táwọn èèyàn fẹ́ máa sọ̀rọ̀ sí wọn bí gan, ẹ sọ pé no, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí anybody. You are indeed a father. Thank you so much. Ẹ ṣé gidi gan. Mo dúpẹ́ wípé mo rẹ́ni bá tò, mo dúpẹ́ pé mi ò yapa lọ. And mommy super mom, mo rí comment yín nísàlẹ̀ wípé wọ́n bú ẹ̀yin, wọ́n bú yín lọ́dọ̀ Kàrímọ́. Mo dẹnu mi pọ̀ láti sọ wípé ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ fans olórí ẹbí pátápátá látòkè délẹ̀ tẹ́ ẹ dúró tán, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú. Èèyàn ní gbogbo wa, èèyàn ní gbogbo wa. Nǹkan kan tí mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ni wípé they quickly realize, bó tẹ̀ jẹ́ wípé ó ti pẹ́ náà, but they still realize and they are here to say they are sorry. So I am also joining them, sir, to say we are very, very sorry to every member of this platform. We are sorry. Thank you so much, sir. Ẹ ṣé.
Thank you very much. Mọ́mí Àrólé, ṣẹ́wà.
Olórí ẹbí tèmi, ẹ wò ó, jẹ́rí ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ bínú.
Ṣẹ́wà.
Lóòótọ́, àwọn àti ẹnu a máa jà. Ṣé ẹ mọ̀ pé Bíbélì gan fi àyè sílẹ̀ pé ó ní ká bínú, ó ní ṣùgbọ́n ká má ṣe ṣẹ̀, ó ní kí òòrùn kó má ṣe wọ̀ bá ìbínú nínú wa. Ṣẹ gbọ́ sà, olórí ẹbí, lórúkọ Jésù Kristi, ẹ̀ ní fojú sọkún ọmọ. Gbogbo àdáwọlé yín á yọrí sí rere. Ó ti ń dùn kò dùn mọ́, kò ní jẹ́ ìpín yín. Aburú ò ní dé bá yín o. Gbogbo ọjọ́ tẹ́ bá máa lò láyé, ẹ̀ ní mọ ìkorò. Ṣé ẹ rí ìrìn àjò tí ọ̀pọ̀lọpọ̀ wá rìn? Ọlọ́run fẹ́ ká lọ kẹ́kọ̀ọ́ ni. Ṣóyè yín sà? Ọlọ́run fẹ́ ká lọ kẹ́kọ̀ọ́. Tá a bá tẹ̀lé ọmọ yẹn, àní mọ irú ẹ̀dá tó jẹ́. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn.
Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé tí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan, Ọlọ́run máa ń ṣe láti ìsàlẹ̀, ó máa ń wú tilẹ̀tilẹ̀ ni. Àwa lọ láti lọ mọ orísun ìbẹ̀rẹ̀ ẹ̀. Ṣẹ gbọ́ sà? Ẹ má bínú.
Ẹ ṣé gan.
Gbogbo ọ̀nà tá a ti gbà tá a ti sọ̀rọ̀ sí yín gẹ́gẹ́ bí ènìyàn, ènìyàn ní gbogbo wa, a kì í ṣe áńgẹ́lì, kò sẹ́ni tí ò lè ṣẹra. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ní ẹ̀mí ìforíjì sódà bàbá wa tí ń bẹ ní ọ̀run ìwàjìwà. Inú mi dẹ̀dúrú ẹ̀dá tẹ́ jẹ́. Bá a ṣe kúrò lọ́dọ̀ yín, a máa ń wá bí kí n sòótọ́ fún yín, a máa ń wà lórí fẹ́ǹsì. Ọlọ́run ló láàní kán lápá, Ọlọ́run ló láàní ṣubú kán lápá. Mo dẹ̀ máa rí ìsọ̀rọ̀ sí yín gbogbo èèyàn bá ṣe mú yín tó, mo rí pé ẹni tó ní ẹ̀mí Ọlọ́run ni làtí, ẹni tó ní ẹ̀mí Ọlọ́run ni olórí ẹbí. Torí èmi máa tí èèyàn bá hùwà, mo máa ń mọ̀. Ṣẹ gbọ́? Ọlọ́run tó dẹ̀ dá gbogbo wa, ohun rere tá a gbélé ayé wa ṣe lórúkọ Jésù Kristi, gbogbo wa la máa dúró ṣe é. Ire ayé àwọn ọmọ wa kò ní bá wa nù sàréè, àwọn ọmọ wa ò ní fi fúláwà sanjọ́ fún wa. Ṣẹ gbọ́ sà? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ ṣé gan.
Ẹ dáríjì wá.
Ẹ mọ̀ pé nígbà tọ́rọ̀ yẹn gan ń ṣẹlẹ̀.
Ẹ dáríjì ìyá ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní ọwọ́ ọ̀tún yín, ẹ dáríjì gbogbo wa.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ Bẹ́ẹ̀ ni, nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ẹ rí i pé gbogbo bó ṣe rough and tough.
Ọmọ ò lè ṣe kó má ṣe bàbá. Ọmọ ò lè ṣe kó má ṣe bàbá. Ṣùgbọ́n Yorùbá ní tá a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, àfi tòsì fà á mọ́ra.
Àṣe show kankan bí báyìí.
Ọlọ́run á máa gbàdúrà ẹ̀yin náà. Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé gan mà. Mo mọ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tó rough, tó tough, mo mọ̀ pé nǹkan tèmi rí tí mo fi Kàrímọ́ lẹ̀, ẹ̀yin gan sì máa rí ìkọ̀ èmi nígbà lọ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn Ọlọ́run dẹ ẹlẹ́dàá Mohbad dẹ̀ rí mi. Mo rò pé Kàrímọ́ ní nǹkan tó lè help justice lọ́wọ́, wípé ẹ jẹ́ ká fọmọ yìí lára balẹ̀, bóyá á rí nǹkan mú jáde. Nǹkan tẹ́ ẹ rò, èmi gan rò bẹ́ẹ̀, because èmi náà rò pé ẹ rò wípé ó lè ní nǹkan tó lè help justice lọ lọ́wọ́ lẹ ṣe tẹ̀lé lọ. Kàrímọ́ ò ní anything lọ́wọ́. Èmi gan ti gbé yẹ̀wò sọ́ọ̀tún, mo gbé yẹ̀wò sósìn. Kàrímọ́ ò ní nǹkan tó lè fi help justice láti distract, láti bàjẹ́ lọ. So mi ò dẹ̀ rò pé bóyá ever ṣe show mi báyìí dá padà fún mi. Mo ní ẹ má bu anybody. Ìyá ọ̀rọ̀ bọ̀ ń bú mi, ẹ fi ìyá ọ̀rọ̀ bọ̀ sílẹ̀. Tó bá yá, ojú wọn á clear, wọn á rí ọ̀kan nǹkan tèmi náà rí, wọn á rí. Inú mi dẹ̀ wá dùn pé ẹ rí, kò pẹ́ jù. Alihamdulilayi. Prince, ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ yìí ni? Prince, Prince, ah, ṣé anybody ò gbọ́ mi mọ́ ni?
Ẹ káàsán.
À ń gbọ́ yín sà.
Ẹ káàsán.
Ẹ káàsán jàre.
Ah, gbogbo ilé ni mo kí o. Ẹ káàsán, ẹ má bínú. Mo ti wà lẹ́yìn nísàlẹ̀ látẹ̀kan tí mò ń gbọ́ gbogbo nǹkan tá à ń ṣe. Mo kàn ní kí n wá sókè wá kí yín fún your maturity and calmness. Ṣe rí nílé ayé yìí, àwa kọ́ a gbọ́n ju Ọlọ́run lọ, a dẹ̀ lágbára tó Ọlọ́run. Ọlọ́run ló dá gbogbo wa. Ẹ̀dá èèyàn dẹ̀ wọ́n máa ń ṣe mistake púpọ̀ púpọ̀. A máa ń ṣe mistake lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìgbà míì tá a bá fẹ́ gbégbèsè, a kì í ro dáadáa ká tó gbégbèsè. Tá a bá ti wá gbégbèsè yẹn tán, tá a bá ti wá rí nǹkan kan, á tó ṣẹ̀ wá ronú padà pé, "Ah, mi bá dẹ̀ máa ṣe báyìí." But gbogbo ẹ̀ náà, ọpẹ́ ló máa ń já sí. Ọpẹ́ ló máa ń já sí. And I really want to appreciate your, how do I say it? You're so focused. You know what you're doing. You know where you stand. Despite the fact that where you stand, you saw some things and ẹ padà. I'm talking about standing for Baba. All of us were standing with Baba. And when we finally saw that, ah, ah, this is not the right thing, everybody turned back. Ìyẹn náà ló jẹ́ pé lọ́rọ̀ àwọn tó ṣẹ̀ṣẹ̀ padà dé yìí. And I really appreciate everybody that àrí ẹnikẹ́ni tó ń bú wọn. So, and I really appreciate their coming back and they realize That they've done wrong, and that's life. Ṣé rí ilé ayé, tá a bá ti mọ kí ẹ̀, tá a bá ti mọ̀ ọ́ gbé, èèyàn á pẹ́ nílé ayé. Ṣé ilé ayé ò ṣe ẹ gbàgbàgbàgbàgbàgbàgbà ìjà èpè? No, ẹni yẹn kàn máa ó máa rán rẹ̀ lọ sọ́run. Ṣé rí, a máa ń yọ ilé ayé gbé ni, bí mo ṣe máa ń sọ. Èèyàn dẹ̀ máa ń ọgbọ́n la fi ń gbélé ayé. Ṣé mo apologize lénìí, I'm sorry tomorrow, kò lè dín ipò èèyàn kù. Tí èèyàn bá dẹ̀ realize pé èèyàn ń ṣe nǹkan tí ò dáa, èèyàn ṣe nǹkan díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, èèyàn padà, ẹni yẹn máa máa níyì lọ ni. Kò sẹ́dà tí ò kì í ṣe mistakes. Mistakes are bound to happen in the journey of life. So tí n bá rí èèyàn kan tó ṣe mistake or tó deviate, mi ò ń blame ẹni yẹn o. Mo rò pé journey kan nìyẹn, bóyá òun lọ́lọ́run fẹ́ kó understand. Tó bá wá padà, yes, ó ti ní experience kan nìyẹn. Experience yẹn ó ti fi kọ́gbọ́n, kò tún ní lè ṣerú mistake yẹn mọ́. That is it.
Thank you.
That is it. Thank you. I want to appreciate our mothers that came back. God bless you. A gbà yín padà. We are one. All of us are one. And in this platform, in this page, àṣírà wa lóṣooṣù ọwọ́ ni à ń bára wa jà. Mistake ti wáyé àti ó ti lọ, ó ti lọ. Ẹ gbàgbé ẹ̀ pátápátá. Ẹ má tún jẹ́ ká padà sórí ẹ̀ mọ́. Ó ti lọ. Experience kan la rí, àdẹ̀ ti wá and a gbà yín tọwọ́ tẹsẹ̀. You are part of the family. You are welcome back. And I pray that what has happened will never return back again in Jesus' name. Ẹ ṣé, ẹ káàbọ̀. Thank you.
Ìyá ọ̀bọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni, sir. Please, everybody.
Hold on, your onílé. Quran mi. Mo foríjìn mo gbogbo anything tẹ́ ṣe. I forgive everything.
God bless you, sir.
Let it go.
God bless you.
God bless you, sir.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Thank you.
Ẹ má ẹ̀ka
God bless you, bàbá.
Sí ẹyẹ eṣikéṣi.
Lórúkọ Jésù Kristi, gbogbo bí tẹ́ ti ń nàgà fún ohun rere láìrò tẹ́lẹ̀, Ọlọ́run á gbélé yín lọ́wọ́, Mr.
Tẹ́ bá wá bá mi.
Lati.
Ẹ hold on ma. Tẹ́ bá bá mi, tẹ́ bá wá bá mi, ẹ sì kà mí kún náà lẹ ṣe wá bá mi, mi ìkọ́ mi ò jù báyìí náà lọ. Tẹ́ bá jáde báyìí, tẹ́ ní ẹ̀ràn mi, kí ni mo fẹ́ ṣe náà again? Tẹ́ bá ní ẹ̀ràn mi ń ṣe wẹ́ kí láti sinẹ́ kó jókòó sáyé ẹ̀ ṣèbọ́dọ̀ ẹ̀ láàní dé, kí ni mo fẹ́ ṣe náà? So but pẹ́ wá, mo appreciate ẹ̀, pẹ́ realize, mo appreciate ẹ̀. Nítorí ẹ̀ mo ṣe forgive everything, mo ṣe fi Quran mi ṣẹlẹ́rìí. I forgive everything to God. Mo fi yọ̀ǹda everything.
Thank you so much, sir. Thank you so much, sir. Now, please, sir, permit me to do this. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí láyè láti ṣe eléyìí. Mo fẹ́ rọ ìyá ọ̀rọ̀ bọ̀ láti unmute. Okay, sir.
Máa sọ ọ̀rọ̀ ẹ lọ.
Okay.
Nǹkan.
Mo fẹ́ rọ ìyá ọ̀rọ̀ bọ̀ láti unmute. You have been forgiven. Kò sí nǹkan kan, sir. But I just want you officially, ẹ fọlórí ẹbí lẹ̀ báyìí. Ẹ ṣe rí, olórí ẹbí gangan náà kọ́ ló ń jẹ́ olórí ẹbí bí kò ṣe gbogbo àwọn tó dúró yìí pátápátá. So I want you to please just one or two words of apology to all the panelists. Sorry, all the commenters. Commenters ni mo ń sọ, kò ń ṣe panelists. All the commenters. Please just say one or two words of apology to them. And remember to include Supermom, please. All right. Ẹ lè unmute mic yín báyìí, Ìyá Ọ̀rọ̀bọ̀. Ìyá Ọ̀rọ̀bọ̀.
Sá.
Ok, ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ ni mà?
Mo ti gbọ́. So mo ti sọ̀rọ̀.
Ok, ma.
Mo ti sọ̀rọ̀.
Ah, gbọ́ tẹ́lẹ̀ ni, ẹ má bínú. All right.
Mo ń bọ̀. Mo fẹ́ tan kámẹ́rà mi ni.
Kò nídìí, ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Kò nídìí yọ̀rọ̀.
All right, ma. All right. All right.
Olórí ẹbí, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Orí ìkúnlẹ̀ mo wà yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo àwọn commenters, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Mo fi pé ó gbòòtọ́ ọ̀rọ̀ dání mo ṣe tẹ̀lé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, lórí ẹbí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
No, ìyá ọ̀rọ̀ bọ̀, ìyá ọ̀rọ̀
Everybody, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Orí ìkúnlẹ̀ mo wà, ẹ jọ̀ọ́.
Dìde.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Olórí ẹbí, ẹ jọ̀ọ́.
No, dìde sẹ́, kọ́kọ́ dìde náà.
You are loved.
Dìde náà.
You are loved.
Kọ́kọ́ dìde.
Ìyá ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Kọ́kọ́ dìde náà, dìde náà.
Ẹ jọ̀ọ́.